Sàká wà láti fi fọ ọrọ̀ mọ́, tí ó sì tún jẹ́ ọ̀kan lára òpó ẹ̀sìn Ìsìláàmù. Èyí di mímọ̀ níbi ayẹyẹ pínpín ẹ̀bùn fún àwọn aláìní ẹlẹ́ẹ̀kẹrìndínlógún irú ẹ̀ àti láti sàmì sí àyájọ́ ọjọ́ àwọn opó lágbàáyé tó wáyé ní olú iléeṣẹ́ Al-Hayat ní agbègbè Ọbalẹ́ndé, Ìjẹ̀bú Òde. Èyí ni ó di mímọ̀ láti ẹnu alákòóso tó tún jẹ́ olùdarí ilé kéwú Huda Rahman, ìyẹn Imam Ibrahim Abdulaziz. Akọ̀ròyìn wa Zainab Ọpẹ́níyì lóníròyìn tó bá wọn wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Pẹ̀lú kókó ọ̀rọ̀ Sàká àti àǹfààní rẹ̀ fún àwùjọ ni àwọn Mùsùlùmí òdodo fi péjọ sí ibi ayẹyẹ yìí. Olùdarí ilé ẹ̀kọ́ Huda Rahman, Imam Ibrahim Abdulazeez, rọ àwọn Mùsùlùmí nínú ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ láti má ṣe fàsẹ́yìn níbi fífún àwọn aláìní tí a tún ń pè ní sàká yíyọ. Ó tún fi kún un pé àṣẹ Ọlọ́run ní sàká yíyọ tí yóò sì ran àwọn ènìyàn lọ́wọ́, pàápàá jùlọ àwọn aláìní, fún ìgbé ayé tó rọrùn.
Zaka láti máa jẹ́ ohun tí ìjọba máa máa mójútó. Kò sí ẹni tí ó lè gba owó lọ́wọ́ ẹni tí ò fowó sọ́dọ̀ rẹ̀ àfọlọ́hún.
Mallam Abdulateef Lawal, alákòóso àgbègbè Ìjẹ̀bú fún àjọ Zakat and Sadaqat, sọ pé ayẹyẹ náà tó sopọ̀ mọ́ àyájọ́ ọjọ́ àwọn opó ní láti ró àwọn tó kù díẹ̀ káàtó fún ní àwùjọ lágbára. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó tẹ̀síwájú pé bí àwọn opó 46 ni wọ́n ti ràn lọ́wọ́.
Láti lè kún ìjọba lọ́wọ́ lórí ètò ìjọba tó ń ṣe, torí pé báwa náà ṣe mọ̀ kásò tó tọ́ omi pọ̀ jọkà lọ, ìjọba ò lè ṣe gbọ́ ẹ̀ tán. Ètò rẹ̀ nírú àwọn ẹgbẹ́ wa báyìí, Zakat and Sadaqat Foundation, la ṣe ń kún ìjọba lọ́wọ́.
Lára àwọn opó àti àwọn tó jẹ nínú àǹfààní náà sọ síwájú nípa ètò náà.
Wọ́n fún mi ní ọjà, drink, èédú. Mo tiẹ̀ ti wò pé bóyá drink nìkan gbà tí mo débẹ̀ gan tí mo rí drink ẹ̀, mo ní à, drink tèmi rèé. Wọ́n ní èmi ni mo tún lè dùn. À, inú mi dùn, ayọ̀ mi kún. Ebi ò ní pa àwọn náà o, gbogbo ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́yìn ẹsẹ̀ báyìí. Ọlọ́run.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èmi náà rí àǹfààní yìí, mo rí jẹ. Mo dẹ̀ gbà á ní àdúrà, gbogbo àwọn tí wọ́n náwó sí nǹkan yìí, kí Ọlọ́run ọba kó fi ọ̀pọ̀lọpọ̀ kó fi ràn wọ́n lọ́wọ́, kó fi ọ̀pọ̀lọpọ̀ kó fi dá padà síbẹ̀ fún wọn.
Mo dúpẹ́ fọlọ́run pé mi náà wà nínú àwọn tí wọ́n lórí ọ̀fẹ́, tí wọ́n ní àǹfààní àti gbà láti gbà ní tí wọ́n ṣe lọ́dún yìí. Kọ́lọ́ máa ṣàṣe tó kù náà ní ìrọ̀rùn, kọ́lọ́ dẹ́ fàlùbáríkà sí fún wa.